Ṣe kókó láti di ọlọ́rọ̀ tí ò lẹ́gbẹ́ láyé.
Ètò ọ̀gbìn jẹ́ ìlépa tó ṣe kókó tó sì gbọ́ngbọ́n, nítorí pé nígbẹ̀yìn yóò yọrí sí ètò ọrọ̀ tí ò lẹ́jà ń bákàn nínú, ẹ̀kọ́ tó yè koro àti ìdùnnú. Ilé-iṣẹ́ First January Agro Investment Limited ní kí n sọ fún yín pé òjò ti dé, àsìkò iṣẹ́ ọ̀gbìn ti bẹ̀rẹ̀. Ẹ̀yin àgbẹ̀ àroko bọ́dúndé, àgbẹ̀ oníṣu àmọ́dún, ilẹ̀ oko Flourish Garden tí ilé-iṣẹ́ First January ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an nílẹ̀ tó bá iṣẹ́ ọ̀gbìn tẹ́ ẹ fẹ́ ṣe yẹn mu. Ìrìn ìṣẹ́jú 10 ní Flourish Garden sí ọjà Alábàtà. ₦50,000 lẹ máa láǹfààní láti ra plọ̀tì kan dípò ₦100,000 tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Ẹ tún máa láǹfààní láti gba raffle ticket láti lọ sílùú Dubai ní ìparí oṣù yìí. Ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ní àǹfààní yìí máa wá sópin o. Kàn sí wọn ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pé 08165646535.
Ẹ paná ẹ̀, ó yá, ẹ tún kìkì ẹ̀, ẹ rèsì ẹ̀.
Ẹ má bínú, ẹ jẹ́ ń sáré yọsẹ̀ fún mọ́tò yìí.
Kí ló dé?
Ó dàbí wípé bátìrì ló ń yọ mí lẹ́nu.
Àrè.
Ó lè bí bẹ́ńjì ní yín lẹ́nu.
Tí bátìrì bá ń yọ ọkọ̀ lẹ́nu, ẹ wá mọ̀nà iléeṣẹ́ Atco Die Hard Battery níbi tí wọ́n ti ń ta ojúlówó bátìrì mọ́tò.
Ìkan náà ni gbogbo àwọn tó ń ta bátìrì, ó ti sú mi.
Padà, Atco Die Hard Battery tayọ àwọn ẹlẹgbẹ́ wọn nítorí bẹ́ẹ̀ méjìdíje ní gbogbo bátìrì téèyàn bá rà lọ́dọ̀ wọn. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ báyìí nínú àwọn oníbàárà wọn ń dùn nítorí kò sí pé mọ́tò ń paná láàrin títì mọ́. Kò sí irú bátìrì tẹ̀ ń wá tí ò sí lọ́dọ̀ wọn. Bíi 40 amps, 60 amps, 75 àti 100 amps battery lówó tí ò hàn. Atco Industries USA Nigeria Limited ló ṣe ojúlówó Atco Die Hard Battery.
Níbo wá ní iléeṣẹ́ Atco Die Hard Battery wà báyìí?
Wọ́n wà ní nọ́mbà 15 Oníkólóbó, Abẹ́òkúta. Tẹlifóònù
07039285741 tàbí 07031164983.
Ó yá, nìṣó níbẹ̀ kó lọ ra bátìrì ní kíákíá. Atco Die Hard Battery, ojúlówó gbáà.
Bàbá ẹ, ó ti dá níwájú ọ̀kadà yẹn, ẹ park bí báyìí, má sọ̀kalẹ̀ bí.
Ẹ wò, ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n park dáadáa náà.
Ẹ ṣàbẹ̀ mi ṣí boot kí n kó àwọn ẹrù mi bọ́lẹ̀ kúrò nù mọ́tò yín. Ta ló máa bá mi gbá àwọn ẹrù yìí o? Túndé, Túndé, jọ̀ọ́ jẹ́ ká jọ kó àwọn ẹrù yìí wọlé.
Ìyá àánú wá wàrà ní ẹ, ibo ló ti rádùn ẹ̀rọ ọmọ tó pọ̀ tó yìí?
Kí ni nǹkan náà? Àwìn ló máa jẹ́ jàre.
Ẹ yé kèé ṣe ká fi yín mọ̀nà. Ìwọ náà tó lóyún, ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care. Àwọn ló ṣílẹ̀kùn àǹfààní aláìlẹ́gbẹ́ sílẹ̀ fún gbogbo aláboyún pátápátá láti máa dá owó ẹrù ọmọ wọn díẹ̀díẹ̀ sọ́dọ̀ wọn. Yálà ó ní o, àbá ń bẹ̀ lọ́hùn ní o. Kódà ìyá Tèmídire àti ìyá Zainab, ibẹ̀ làwọn náà ti ra gbogbo ẹrù ọmọ wọn. Kò sírú ẹrù ọmọ tẹ́ fẹ́ tí ò sí ń bẹ̀. Pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀ yìí, owó ọjà wọn ò tún wá hán rárá. Ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care tó wà ní nọ́mbà 9 Oníkólóbó Road, ládojúkọ Catholic Comprehensive High School, lóníkólóbó, lábẹ́òkúta, láti lọ jàǹfààní yìí. A sì tún lè pè wọ́n sórí 08183035977.
Makọ́lé mara lẹ̀.
Gbogbo ọ̀nà ire ní níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited. Àwọn ilẹ̀ wọn kọjá bẹ́ẹ̀, kẹ̀tíkẹ̀tí ló ń tà torí pé ó pọ̀ ju owó rẹ̀ lọ. Ilẹ̀ ìbára orílẹ̀ kọ́pàpẹ́ àgọ́dọ̀ 200,000 ní tẹ́lẹ̀, báyìí lórí promo wọn 100,000 lẹ́sàn. Tẹ̀sí mọ̀ pé iléeṣẹ́ Àgbájọ kò ní jẹ́ ta ilẹ̀ inú igbó láéláé. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì, Onígangan, Òṣìẹ̀lẹ̀, Kọ́pàpẹ́, Ṣòdẹ̀kẹ̀tìtò. Bẹ́ẹ̀ sì nílé oko wọn Igbóọ̀rà, Ìbára orílẹ̀, Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, odidi lẹ́ẹ̀gbà sí i. Táwọn tí ó bá yín gbìnrì oko yín sì wà nílẹ̀, àwọn kan náà ni wọ́n bá yín tà á. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ àtẹ̀mí àti àwọn ìsìnkọ̀kọ̀rọ̀ kù. Ogúnjọ́ oṣù tá a wà yìí làǹfààní yóò.
Makọ́lé mara lẹ̀.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tóníbàárà pẹ̀sẹ̀. Nílé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Màá sọ fẹ́nìkan, màá tún sọ fẹ́nìkan. Ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Bí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó, sí mọ̀ kan tún wà ní Láfẹnwá, ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Ti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Mẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ẹ̀ láǹfààní láti darapọ̀ mọ́ alójú òpó Facebook @SplashFM1067. Tẹ́ ẹ bá ti láì péjì yìí rékété hun lẹ́ẹ̀ máa wo àwọn atọ́kùn bí wọ́n ṣe ń ka ìròyìn sí létí. Ẹ sì má gbàgbé láti máa bá a ṣíẹ̀ fídíò yìí, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n kí wọ́n lè máa rí ti fún tẹ̀dọ̀ ròyìn gbọ́ káàkiri àgbáńláyé. Ẹ sì má gbàgbé láti máa fi kọ́mẹ̀ntì ń ṣọwọ́ sábẹ́ àwọn fídíò yìí. Tó bá tó àkókò, a ó máa ka ìròyìn ọ̀hún sí i létí. Lájẹ́ pé lóní pápápá ká kán lo agbami ìròyìn tó ń ti àwọn ìwé ìròyìn tó bá wá sóde lójúmọ́ òní ni o.
Àjẹ́ pé láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hún ọ̀yá, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní máa já ìròyìn kalẹ̀ lẹ́lọ́kọ̀ òjọ̀kan ọkọ̀ kéjèèjì. Ṣòkòtò ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ ó ti ṣetán láti máa túya gbà sùtọ́wọ́ iwájú nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ó kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápá ọ̀dọ̀ tèmi mítìsì máa hó ń pa tiẹ̀ lóní láyì láyì láyì, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post. Wọ́n ṣe é lálàyé pé látàrí ìyanṣẹ́lódì àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ ẹja fáfitì ńlẹ̀ Nàìjíríà tó ń tẹ̀ sọ́wọ́ wájú lákòótá wẹ̀yí, ààrẹ Muhammadu Buhari eléyìí tí ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lánàá ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ ẹja fáfitì ńlẹ̀ Nàìjíríà wípé kí wọ́n jọ̀wọ́ jàre, kí wọ́n wọ ọlá ọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ń bẹ nílẹ̀ àkọ́tà wáyé láti fi ṣẹ́wọ́lẹ̀ ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n gùn lé láti ìgbà yìí wá lórí àti lè fún ìjọba àpapọ̀ léde Nàìjíríà láàyè láti pẹ̀tù sí aáwọ̀ àti láti dáhùn sí àwọn ìbéèrè lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n ń béèrè fún. Ààrẹ Muhammadu Buhari ló jẹ́ kọ́rọ̀ wọn ó dìímọ̀ lánàá ní ìlú Àbújá tí ìṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ètò ìfàmì ẹ̀yẹ dánilọ́lá kan eléyìí tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Muhammadu Buhari ti ṣe lálàyé pé èní ìjọba àpapọ̀ léde Nàìjíríà ọdún sí ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń lọ lọ́wọ́ yìí. Fún ìdí èyí, òun tí òun jí ààrẹ, òun ti ṣetán láti sa gbogbo ipá tó wà ní ìkápá òun lórí àti lè bójú lámèétọ́wọ́ rẹ̀ ìyanṣẹ́lódì ọ̀hún àti láti bójú lámèétọ́wọ́ ìbéèrè eléyìí tí ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì tí wọ́n ń béèrè fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Post mú wa lọ sóko rántí oníṣẹ́ ìrántíṣẹ́ ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé kò wọ́n sáré rọ̀ yín létí ìpè ní ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà nílẹ̀ yìí, February 14, òun ni ẹgbẹ́ ASUU ńlẹ̀ Nàìjíríà ni wọ́n kọ́kọ́ kéde ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ kan. Wọ́n ní kí ni ọ̀sẹ̀ kan ọ̀hún kí ló tẹnubodò sí? Òun ni wọ́n tún kéde ọlọ́sùn 2. Wọ́n ní kí ló ọlọ́sùn 2 ọ̀hún kí ló tún tẹnubodò sí? Ní ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀, April 28, wọ́n nígbà tí olóṣù 2 yìí tẹnubodò lẹ́yìn ọ̀rẹ́yìn nígbà tí wọn ò rójú ìlà nílàsà, òun ni wọ́n tún kéde olóṣù 3 míì léyìí tó bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá o. Àtẹ̀jáde ọ̀hún wá fìdí ẹ̀ múlẹ̀ wípé Buhari lòun rántí wípé ní ọjọ́ 1 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí, òun lòun pa á láṣẹ fún iléeṣẹ́ tó ń rí sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ńlẹ̀ Nàìjíríà, òun lòun tó pa á láṣẹ fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìdásẹ́lẹ̀ ńlẹ̀ Nàìjíríà, tó fún ẹni tí í ṣe alákòóso fúnra àwọn òṣìṣẹ́ àti ìdásẹ́lẹ̀ ńlẹ̀ Nàìjíríà gan, Sẹ́nitọ̀ Chris Ngige, wípé kó wọ́nà àbáyọ sọ̀rọ̀ lùgbòlùgbò àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń fò yìí. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó ń ba àwọn lọ́kàn jẹ́ o wípé títí di àkókò tá a wà yìí, ọ̀rọ̀ náà ò tí ì lójútùú. Òun wá lu àkókò ìfàmì ẹ̀yẹ dánilọ́lá eléyìí tó wáyé lánàá ní ìlú Àbújá yìí láti fi ṣe ẹ̀kọ́ pé ẹ ṣe sùúrù àbáyọ sọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì yìí tó ń lọ lọ́wọ́ yìí láì fọ̀tápè.
Nínú ìwé ìròyìn Daily Post bákan náà, ní ìbámu pẹ̀lú àṣẹ eléyìí tó jẹ jáde láti ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari níbi tó ti pàṣẹ fún àwọn olórí ìjọba àti àwọn ènìyàn tí wọ́n gbà á lérò láti díje dupò òṣèlú níbi ètò ìdìbò àpapọ̀ lẹ́wà lọ́dún 2023. Ìjọba àpapọ̀ wọ́n pàṣẹ ò fún gbogbo àwọn alákòóso, àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèrè àti àwọn ẹlòmíràn eléyìí tí wọ́n dípò òṣèlú mú tí wọ́n sì ń gbà á lérò láti kópa níbi ètò ìdìbò àpapọ̀ lọ́wọ́ lọ́dún 2023 wípé kí wọ́n kọ̀wé fipò wọn sílẹ̀. Àtẹ̀jáde kan látọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀, ìyẹn Boss Mustapha, nínú lẹ́tà eléyìí tó kọ sí gbogbo àwọn alákòóso tó wà lórí ìṣàkóso lọ́wọ́, olórí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀, olùgbanilámọ̀ràn lórí ètò ààbò àpapọ̀ lẹ́wà, alága àjọ INEC, gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ lẹ́wà, alága àjọ ICPC, EFCC, NDLEA, àjọ tó ń sì pawọlé lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ẹlòmíràn tọ́rọ̀ kàn. Mustapha sọdúnmọ̀ pé ààrẹ Muhammadu Buhari òun ló ti rí gbọ́ tó sì ti ń ṣe àkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n dípò òṣèlú mú lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra fọ́ọ̀mù lọ́lọ́kan-ò-jọ̀kan láti kópa níbi ètò ìdìbò àpapọ̀ lẹ́wà lọ́dún 2023. Nínú ìwé ìròyìn The Sun bákan náà, Wọ́n ní ní ìbámu pẹ̀lú àṣẹ tí ààrẹ Muhammadu Buhari pa fún gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ lẹ́wà Godwin Emefiele àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù tí wọ́n wà nípò kan tàbí òmíràn láti kọ̀wé fipò wọn sílẹ̀. Wọ́n ní lọ́jọ́bọ̀ àná òun náà ni Godwin Emefiele ń lọ ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari nílé iṣẹ́ rẹ̀ ní ìlú Àbújá. Tí ọ̀gbágbọ́ ẹ̀ pé Godwin Emefiele òun ló ti mú lọ sílé ẹjọ́ o láti lọ tako ìgbésẹ̀ àjọ elétò ìdìbò àpapọ̀ lẹ́wà INEC àti àwọn àjọ mìíràn eléyìí tí wọ́n fẹ́ dá lọ́wọ́ kọ láti má ṣe díje dupò òṣèlú lọ́dún 2023. Nígbà tí Emefiele ṣe ìpàdé tán pẹ̀lú ààrẹ Muhammadu Buhari, níbẹ̀ ni àwọn oníròyìn ti béèrè béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló rí sọ sí àṣẹ eléyìí tó tẹ ọ̀dọ̀ ààrẹ Buhari jáde wá wípé kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ó ní iṣẹ́ rẹ̀ ẹ̀yìn oníròyìn, wọ́n ní fún àkókò tá a wà yìí kò tí ì sí ìròyìn, ṣùgbọ́n tó bá yá ìròyìn yóò jẹ́ jáde, iṣẹ́ gbọ́ mi. Bákan náà làwọn oníròyìn wọ́n tún béèrè béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé ó rántí pé òun sì ní gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa lọ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù ìgbésẹ̀ rẹ̀ ńgbà rẹ̀ láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Emefiele dáhùn oníṣẹ́ rí gbogbo ìròyìn àti ohun táwọn ènìyàn ń sọ, èmi máa ń jẹ́ ìgbádùn rẹ̀ yín o. I was only having fun with it. Emefiele ló dáhùn pẹ̀lú àwọn oníròyìn bẹ́ẹ̀. Tẹ́ ò bá gbà pé Emefiele ó ní ìròyìn gbé jáde pé ikọ̀ àwọn àgbẹ̀ kan òun wọ́n lọ ra fọ́ọ̀mù 100 mílíọ̀nù náírà fún láti díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC. Ibi tí ọ̀rọ̀ náà yóò já sí kò tí ì sẹ́nikẹ́ni tó mọ̀. Ẹ mú ìwé ìròyìn The Sun, ẹ sì kàn sójú òpó ìwé ìròyìn Daily Post kẹ́ka ìròyìn ọ̀hún náà.
Ọ̀yá, láìfọ̀ tápè, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Daily Post mọ́. Látinú ìwé ìròyìn Daily Post máa gbàbẹ̀ ó di rẹ̀rẹ̀ mọ́ wọnú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní. Wọ́n ní látàrí wípé Jonathan, ààrẹ àná ló léde Nàìjíríà, ó fẹ́ gbé òṣèlú PDP lẹ̀, ó ti darapọ̀ mọ́ APC, kò darapọ̀ mọ́ APC. Wọ́n ní ọ̀rọ̀ tó bẹ́yìn yọ lánàá òde yìí látàrí bí ọ̀kan gbòógì lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari, Bashir Ahmed, òun lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní òun lọ sójú òkú abẹ́ẹ̀fọ́ Twitter lánàá òde yìí láti tweet. Wọ́n níbẹ̀ ló ti ṣe lọ́la yìí pé ẹ̀yin Dáòtí Thomas, eléyìí tẹ́ ń sọ pé ọ̀rọ̀ tí òun sọ òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò nìkan ni, ẹ̀yin tọ́rọ̀ ò bá yé, ẹ tètè wá sí gbòòrò ayé kí òun ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Ṣe rí àná ló léde, ààrẹ àná ló léde Nàìjíríà Goodluck Ebele Jonathan, òun ní ààyè bẹ́ẹ̀ lòun sì ní gbogbo ẹ̀rí eléyìí tó dá òun lójú wípé Jonathan ti fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, eléyìí tó dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ o, tó sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ onílọsíwájú èyí All Progressives Congress, APC, lákòótá wàyí. Àtẹ̀jáde alágbára eléyìí tí Bashir Ahmed tó fi ta lánàá lójú òpó abẹ́ẹ̀fọ́ Twitter ló ti ṣe lálàyé pé ṣèbí síwájú òun ni òun ti kọ́kọ́ fi ọ̀rọ̀ òun léde níbi tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀, sọ ògúnlùntún ọ̀rọ̀, àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó jẹ́ olólùfẹ́ Goodluck Ebele Jonathan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò bá gbé sí òun. Ṣùgbọ́n lákòótá wàyé ní àná tí í ṣe ọjọ́bọ̀ tó òun láǹfààní láti sọ fún yín pé ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ ló ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní ṣe ìrántí, ṣe ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí wípé ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yí gan òun ni ìròyìn kan ti bẹ̀rẹ̀ sí ní gbé wípé Goodluck Ebele Jonathan ó ti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ ló ti fi ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀. Ṣùgbọ́n kí ni ìròyìn ọ̀hún, kí ló jáde sí? Òun ni amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan ló fi àtẹ̀jáde alágbára léde níbi tó ti ṣàpèjúwe ìròyìn ọ̀hún gẹ́gẹ́ bí òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kọ́hún. Bẹ́ẹ̀ ni Goodluck Ebele Jonathan ní kò sí òótọ́ ọ̀rọ̀ kankan nínú àhesọ ọ̀rọ̀ tó ń jẹ́ rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Jonathan ní tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ń gbèròyìn ọ̀hún jáde, ẹ tètè ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìròyìn ẹ nínú rédíò eléyìí tí àyàn ti kú sínú ẹ̀. Inú ìwé ìròyìn Daily Post nìyí ò dúró ń bẹ̀. Bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Punch tó jáde fọ́tò ní bákan náà, Goodluck Ebele Jonathan, ìròyìn gbé lánàá tí í ṣe ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 12 nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí, wípé fọ́ọ̀mù ààrẹ eléyìí tí àwọn ẹ̀yà Fúlàní kan tí wọ́n lọ rèé gbà lórúkọ Goodluck Ebele Jonathan nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní wọ́n lọ dá padà sí ilé ẹgbẹ́ òṣèlú APC lánàá òde yìí lẹ́yìn tí wọ́n ti ṣe gbogbo ètò eléyìí tí wọ́n kún ó ṣe sí fọ́ọ̀mù ọ̀hún tán. Àtẹ̀jáde alágbára tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní, wọ́n ní ṣe ìrántí, ṣe ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí wípé ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú èyí òun ní ìròyìn ọ̀hún jáde síta gbangba wálíà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ẹ̀yà Fúlàní kan níbi tá a ti rí ìgbìmọ̀ àwọn àlùmọ́ńjìrì wípé wọ́n máa forí korí, wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrún wípé ẹni tí àwọn fẹ́ kó díje dupò ààrẹ kó sì wọlé sọ bí elékùọ́ sí ipò ààrẹ lọ́dún 2023 nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ ní Goodluck Ebele Jonathan. Fún ìdí èyí àwọn wá rò ó bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn wípé ó ṣeé ṣe kí Goodluck Ebele Jonathan.
Jonathan kó má lówó tí ó fi gba fọ́ọ̀mù èèyàn 100 mílíọ̀nù náírà. Ìdí rèé tí àwọn fi foríkorí táwọn sì dáwọ́ ọ̀hún ní dátọ́rọ́ dátọ̀rọ̀ dátọ́rọ́ tó sì pé 100 mílíọ̀nù táwọn fi lọ rèé gba fọ́ọ̀mù lórúkọ Goodluck Ebele Jonathan. Wọ́n ní kí ni wọ́n gba fọ́ọ̀mù ọ̀hún sí lọ́jọ́ ajé Monday? Òun ni Jonathan ní òun ò bẹ́nikẹ́ni sọ̀rọ̀ pé òun fẹ́ díje dupò ààrẹ àkọ́kọ́, ẹ̀kejì, òun àtẹnikẹ́ni òjò ní àdéhùn wípé òun fẹ́ díje dupò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ lòun ò pa á láṣẹ tàbí fún ẹnikẹ́ni láàyè láti lọ rèé gba fọ́ọ̀mù lórúkọ òun gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ lọ́dún tó ń bọ̀. Wọ́n ní ṣùgbọ́n lánàá nígbà tó di ọjọ́ Thursday àná òde yìí, wọ́n ní gbogbo ètò wọ́n ti kọrúkọ Jonathan, ilé rẹ̀, ipò tó fẹ́ dù, àwọn èèyàn tó súnmọ́, gbogbo ìròyìn tó yẹ kí wọ́n fi léde nínú ìròyìn ọ̀hún tòun ti ìwé fọ́ọ̀mù tí wọ́n lọ rèé gbà, wọ́n ti fi gbogbo ẹ̀ léde. Wọ́n ní wọ́n tún lọ rèé dá padà lánàá ní olú ilé ẹgbẹ́ òṣèlú APC tó ń bẹ ní ìlú Àbújá. Wọ́n ní Jonathan ó ṣe ààrẹ lọ́dún 2023, kò tí ì sẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀ látàrí bó ṣe jẹ́ kí gbogbo ìròyìn eléyìí tó ń jáde tó ń kéde pé Jonathan fẹ́ ṣe ààrẹ, Jonathan sàn sọ pé wọ́n gba fọ́ọ̀mù lórúkọ rẹ̀, ó ní wọ́n dá fọ́ọ̀mù padà lórúkọ rẹ̀, ó ní wọ́n ní Jonathan ṣèpàdé pẹ̀lú adarí àti alága ẹgbẹ́ òṣèlú APC ńlẹ̀ Nàìjíríà. Jonathan tún sọ pé oh my God. Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Aago 7 ó kọjá ìṣẹ́jú 27 láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta tí fún tẹ̀dọ̀rìn ló ń dé sétí gbọ́ yín. Afẹ́dókè lọ́nà kálọ̀ polówó ọjà, bá a bá padà dé tí fún tẹ̀dọ̀rìn yóò máa tẹ̀ sọ́wọ́ wájú délé gbọ̀wọ́ fújà lórí kọ́ńsò kápolówó ọjà.
Ultimate Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes. We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adehun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Entrance examination comes up on the 21st of May 2022 for the first batch, 25th of June 2022 for the second batch, and 28th of July 2022 for the third batch.
Eléyìí gángan dùn bàbá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited. Àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà kúfanti randa 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní òbúwá òwú ládìrín extension akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà.
Adùn ibẹ̀ gan-an ni wípé ẹni méje mìíràn yóò tún fi ọ̀kadà ṣe ìfàjẹ́ lórí àwọn ilẹ̀ ilé wọn. Ẹ ṣá máa gba rìsíìtì.
Ilẹ̀ oko wọn alábàtìrìnlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì ń bẹ̀.
Bẹ́ẹ̀ sì ni ilé oko wọn tó wà ní Pàkùtì lọ́ba dá oko 35,000 ní plọ̀tì ń bẹ̀.
Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ̀ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilẹ̀ oko níléeṣẹ́ Àtìláyọ̀, ẹ mọ́ tọ́jú rìsíìtì yín torí pé ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi ọ̀kadà ṣèfàjẹ́. 30 ilé ìjà lónìí Lagos Abẹ́òkúta Expressway lọ́nà tó lọ sí Bíórì Láfẹnwá Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Àǹfààní yìí ó pin lógúnjọ́ oṣù táwa.
Harmonix ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló nílé ìbára, ìwọ nílé ojúdẹrẹ́. Ilé ìtajà Admonlinks lágbádé fún tó bá jẹ́ ti ká ta fóònù. Ó kọjá àfẹnusọ. Admonlinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri fún àǹfààní gbogbo mùtúmùwà. Ìwà pẹ̀lẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá bí olówó péréte àbí gọbọi tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù kí ẹ máa san díẹ̀díẹ̀. Insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù wà bákan náà. Èyí ò wá kàmàmù. Wọ́n ní àfíjí ìròyìn ò táfojúbà. Admolinks wà ládojúkọ Glo office lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkè Ìléwó, Abẹ́òkúta. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti ní 4 opposite Ìbògun Road, Ìyànà Kúkà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ìfọ̀. Fún àlàyé, 08068824971. Admolinks, ojúlówó pọ́nbélé.
ABR
Ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù táwa.
Kájọ oúnjẹ tó dáa kọ́kọ́ ẹ̀ ní ó balẹ̀. Tónílé tàlejò tó wọ̀lú Abẹ́òkúta. Bí a ti ń béèrè pé ibo nílé oúnjẹ ìgbàlódé táwọn ti lè jẹ oúnjẹ gidi. Má dojú tì mí Olúwa Foods. Ń làwọn èèyàn ń júwe. Kò lè má rí bẹ́ẹ̀. Tọ́rọ́jọ́ wọn ti pẹ́ nínú ká tó ń jẹ aládìídùn. Àgbékalẹ̀ ọ̀tún. Sílé oúnjẹ má dojú tì mí Olúwa gbé wọ̀. Kò lẹ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni tẹ́bi òpá gan bá wọlé síbẹ̀, yóò fẹ́ jẹun ní ṣá. Pẹ̀lú àwọn fried rice àti jollof rice tó rẹ̀ dòdò nínú glass. Wá jẹ̀mílẹ̀ fún ẹlẹ́gùsí àtẹ̀fọ́ rírò, ewédú àti gbẹ̀gìrì ògbẹ́yìn. Òkèlè lóríṣiríṣi. Ayàyàyà, àwọn catfish wẹ́lawẹ́la. Tilapia, ògúnfẹ̀ àti káwọn gidi. Má dojú tì mí Olúwa Foods. Do you want the best local or international dishes? We got you covered as we give you the best when it comes to indoor and outdoor catering services. We also have bar where you can get any drink of your choice. Ẹ kàn sí wa lónìí ní Má dojú tì mí Olúwa Food House tó wà ní number 1 Abiola Way, Má dojú tì mí Junction, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Telephone 08065226442. Má dojú tì mí Olúwa Foods, dishing out the best considering your budget.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti fún àtẹ̀dọ̀ òun lẹ́yìn ń gbọ́. Abẹ́òkúta la fìkàlẹ̀ sí, olúùlú ìpínlẹ̀ Ògùn ni. Olúùlú ìpínlẹ̀ Ògùn yìí, apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ káàrọ̀ òjíire bí la wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́, àǹfààní tún wà fún yín láti darapọ̀ mọ́ lójú òpó Facebook Splash FM 106.7. Òun ní kẹ́ẹ̀tẹ̀ rékété. Bẹ́ẹ̀ bá ṣe ń wà wá tọkùn ń bẹ̀, ẹ láǹfààní láti fèròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment yẹn. Tá a kò bá ti tó, àwọn láǹfààní láti kà á jáde. Tá a kò bá ti tó, ẹ̀yin kọ́ yìí, ẹ̀ tún wá máa sí àrẹ̀ lógúnlógún, ẹ̀ sí àrẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí àrẹ̀ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àti fún àtẹ̀dọ̀ ìròyìn níkànnì Ọmọlúwàbí o.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, lọ́jọ́bọ̀ àná òun ló tọ́ bọ òfin tuntun eléyìí tó ti di òfin lẹ́kùnrẹ́rẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ òfin eléyìí tí ààrẹ Buhari tọwọ́ bọ̀, òun náà ni òfin eléyìí tí ó máa gbógun ti àwọn ènìyàn tí wọ́n fẹ̀yìn po orílẹ̀-èdè Nàìjíríà, owó orílẹ̀-èdè Nàìjíríà lọ sílẹ̀ òkèrè. Ẹ̀kejì àbá tó di òfin lánàá, òun náà ni òfin tí wọn yóò máa fi gbógun ti àwọn agbésùmọ̀mí. Ẹ̀kẹta òfin, òun náà ni òfin tí yóò máa ṣe àmójútó bí wọ́n ṣe ń gba owó orílẹ̀-èdè Nàìjíríà padà láti ilẹ̀ òkèrè. Àtẹ̀jáde kan láti olùgbanilámọ̀ràn sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà, ó sọ dímọ̀ pé àbádòfin ọ̀hún, òun náà ni wọ́n buwọ́ lù lójú ọ̀nà àti gbógun ti ìwà fífi ẹ̀yìn pọ́n owó orílẹ̀-èdè Nàìjíríà lọ sílẹ̀ òkèrè, gbógun ti àwọn agbésùmọ̀mí àti àwọn ènìyàn tí wọ́n ń gbé owó kalẹ̀ fún wọn láti máa fi ṣòro bí agbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà. Láàkó tó ń sọ̀rọ̀ níbi ètò tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi tọwọ́ bọ àbádòfin ọ̀hún lè ṣe rẹ̀ ní ìlú Àbújá, ààrẹ Buhari ń ló ṣe àpèjúwe àbádòfin ọ̀hún eléyìí tó jẹ́ lára apá ìfarajìn ìṣèjọba ọ̀hún lójú ọ̀nà àti gbógun ti ìwà àjẹbánu àti àwọn ìwà míì eléyìí tó ní ṣe pẹ̀lú fífi ẹ̀yìn pọ́n owó orílẹ̀-èdè Nàìjíríà lọ sílẹ̀ òkèrè. Ó ní àbádòfin ọ̀hún ló ṣe pàtàkì fún àníyàn ìṣèjọba ọ̀hún àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìwé ìròyìn The Punch Ló gbèrú yọ̀mú síta.
Ó yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mú kí n múròyìn wá ń bẹ̀. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ẹ̀yà Ìgbò lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tá a mọ ẹgbẹ́ wọn sí Ohanaeze Ndị Igbo, wọ́n tutọ́ kí wọ́n fojú gbà lánàá òde yìí. Wọ́n ní tí ẹgbẹ́ òṣèlú APC bá kọ̀, tí ẹgbẹ́ òṣèlú PDP náà bá tún kọ̀ nínú ètò ìdìbò gbogbo ń bọ̀ lọ́dún 2023 láti jẹ́ pé ẹni tí ó díje dupò ààrẹ tí ó sì wọlé sọ gẹ́gẹ́ bí ààrẹ nígbà tí Buhari bá ti kó ńbẹ̀, ó wá láti apá gúúsù ìlà oòrùn léde Nàìjíríà, South East of Nigeria, àjẹ́ pé kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kí wọ́n gbàgbé yẹn ló bá dé nẹ́tò ìdìbò gbogbogbò òun o. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Mazi Okechukwu Isiguzoro, tó fi ìta lánàá òde yìí, níbẹ̀ ló ti ṣe lálàyé pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń dá àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n dìjọ́ ń já lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbé nǹkan ru ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyí àti àwọn ẹ̀yà Ìgbò ní onú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, òun làwọn ti kẹ́fín nítorí pé àlùmọ̀kọ́rọ́ yìí eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ẹgbẹ́ alátakò kan gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ dá láti yan ẹni tí í ṣe ààrẹ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin àgbà ńlẹ̀ Nàìjíríà, David Mark, gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí ó rí sí ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú PDP àti alága ìgbìmọ̀ ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yẹn láti fọwọ́rọ́ àwọn ẹ̀yà Ìgbò sẹ́yìn nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Àtẹ̀jáde eléyìí tí Ohanaeze Ndigbo tí wọ́n fi ìtàn lọ́nà wá jẹ́ kó dimọ̀ pé sẹ́yìn náà máa wo bó ṣe ń lọ ni, ṣèbí gbogbo ẹgbẹ́ òṣèlú, ní pàtàkì jùlọ ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n forí okòó sọ̀ọ́dúnrún wípé bá a ṣe máa pín ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kó máa jẹ́ ẹlẹ́kùnjẹkùn ẹlẹ́kùnjẹkùn. Wọ́n ní ṣùgbọ́n láti nǹkan bí ọdún 22 sẹ́yìn, abatẹ 22 years, òun làwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí ni wọ́n ti ń fọwọ́ gbá àwọn ẹ̀yà Ìgbò, ni wọ́n ti ń fọwọ́ gbá wọn sẹ́yìn. Wọ́n ní ṣùgbọ́n mi tọrọ dédó lákòótá wọ̀nyí o, àwọn ti ṣetán láti dúró lórí ẹsẹ̀ wọn. Èyíkéyìí olùdíje tí ò bá wá láti ẹ̀yà Ìgbò, yálà nínú ẹgbẹ́ òṣèlú APC tàbí nínú ẹgbẹ́ òṣèlú PDP, gbàgbéjẹ̀ ló bá dé fún ètò ìdìbò gbogbo tó ń bọ̀ yìí lápá gúúsù ìlà oòrùn léde Nàìjíríà. Platform Times ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, ní ìbámu pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ẹkùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ IPOB tí ìjọba àpapọ̀ fòfin dè léyìí tí wọ́n pèpè fún ìgbòmìnira orílẹ̀-èdè Biafra lọ́jọ́bọ̀ àná, ó ní wọ́n ti ṣe kìlọ̀ wípé ikọ̀ alákatakítí Fúlàní eléyìí tí wọ́n ń da màálù lẹ́kùn gúúsù ìlà oòrùn làwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbógun tì báyìí. Ẹgbẹ́ IPOB ni wọ́n ṣe àlàyé pé ikọ̀ alákatakítí ẹ̀yà Fúlàní eléyìí tí wọ́n dìbò gẹ́gẹ́ bí àwọn tí wọ́n da màálù, òun náà ni wọ́n lu àǹfààní yìí láti máa fipá bá àwọn obìnrin lájọṣepọ̀, pípa àwọn ènìyàn lẹ́kùn gúúsù ìlà oòrùn. Àtẹ̀jáde kan láti ọwọ́ agbẹnusọ ẹgbẹ́ IPOB, Emma Powerful, ó sọ dímọ̀ pé ẹgbẹ́ IPOB ò lòdì sí àwọn Haúsá àti àwọn ènìyàn tí kì í ṣe ọmọ Ìgbò lẹ́yìn tí wọ́n gbé lẹ́kùn gúúsù ìlà oòrùn, ṣùgbọ́n ohun tí ẹgbẹ́ IPOB yóò gbógun tì òun náà ni ikọ̀ alákatakítí Fúlàní eléyìí tí wọ́n ṣòro bí agbọ̀n lẹ́kùn gúúsù ìlà oòrùn. Níbẹ̀ ló wáá fi àrídájú hàn fún àwọn Haúsá àti àwọn ènìyàn tí wọ́n kì í ṣe ọmọ ẹ̀yà Ìgbò eléyìí tí wọ́n gbé lẹ́kùn gúúsù ìlà oòrùn pé ètò ààbò ẹ̀mí àti dúkìá wọn dájú ní ẹkùn ọ̀hún. Àtẹ̀jáde kan òun náà ló ṣe àlàyé síwájú sí pé kí àwọn ènìyàn tí wọ́n gbé lẹ́kùn gúúsù ìlà oòrùn kí wọ́n kọ etí ọ̀gbọ́n yìí sí àtẹ̀jáde lẹ́yìn tó ń jẹ jáde láti iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń fa ìdájọ́ hàn pé ẹgbẹ́ IPOB wọ́n ṣe àtìlẹ́yìn fún àlàáfíà, ìdáàbòbò ẹ̀mí àti dúkìá. Níbẹ̀ náà ni wọ́n ti wá ń pàrọwà sẹ́sì gbọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n gbé lẹ́kùn wípé kí wọ́n tẹ̀ síwájú lẹ́nu okòwò wọn láìsí ìbẹ̀rù kankan. Ó sọ nínú ẹ̀ pé ẹni ikọ̀ kan ṣoṣo eléyìí tí wọ́n tẹ́wọ́ gbà tí wọ́n yóò sì gbógun tì wọ́n lẹ́kùn gúúsù lọ́rùn, òun náà ní kó alákatakítí Fúlàní eléyìí tí wọ́n ṣòro bí agbọ́n lẹ́kùn gúúsù ìlà oòrùn. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo sì ròyìn náà kà.
Àjẹ́ pé níbi tá a bá ròyìn dé yìí, kásáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì lóko. Tá a bá lọ, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ ń tẹ̀ síwọ́ wájú níkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7, ìlú Abẹ́òkúta la fìkàlẹ̀ sí. À ń padà bọ̀. Thank you, thank you, thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Kàṣà iléeṣẹ́ Fabio Family Estate and Investment Limited tún ṣẹ́yọ o. Ó yẹ tún gba tuntun tá a tún gbé dé lórí àwọn ilẹ̀ wa gbogbo láti May 4 títí di May 15 ọdún tá a wà yìí. Ilẹ̀ Divine Grace tó wà ní Randa Abẹ́òkúta, ₦100,000. Divine Glory Kọ́bápẹ́, ₦250,000. Divine Favour tó wà ní Pàkùdí, 250.
Ilẹ̀ Farmer Club tó wà fún àwọn àgbẹ̀ ìyẹn wà ní Ọ̀bà àti Ọbáfẹ́, ₦30,000 péré ni o. Kódà ẹgbẹ́ Frabdos Farmers Club ló máa roko, ló máa kọbè, ló máa gbére oko. Kẹ́yìn kan máa gbélé pawó ni o. Tó o bá sanwó lẹ̀ rẹ tó lẹ́ẹ̀kan náà, wàá gba ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá tún gba AC alágbèéká tàbí fáànù alágbèéká gẹ́gẹ́ bí ẹ̀bùn. Tó o bá ti san làjì nínú owó náà, wàá gba ilẹ̀, wàá dẹ̀ san owó tó kù láàrin oṣù 6. Kò tán síbẹ̀ o. Tó o bá ra plọ́ọ̀tì ilẹ̀ 6, wàá gba plọ́ọ̀tì kan sí lọ́fẹ̀ẹ́. Tó o bá ra plọ́ọ̀tì 3, wàá gba ìlàjì plọ́ọ̀tì kan sí. Wò ó, kó o lè tètè rí lẹ́gbàá sí tòsí. Tètè kàn sí iléeṣẹ́ Rabdos Family tó wà ní Jídé Jones Way, lẹ́gbẹ̀ẹ́ Ira Kitchen, Òkèléwó, Abẹ́òkúta. Telephone:
07025000636, 07025000636.
Rabdos Family Estate and Investment Limited ló ní kó má kàn ra lẹ̀ ṣá, ìfọ̀kànbalẹ̀ ní kó rà.
Ìmọ̀ ẹ̀rọ ń tẹ̀síwájú láti mú kí wọn náà lè máa gbélé pawó ni. Èyí ni àǹfààní tí iléeṣẹ́ Proxy Global System gbé wá fún ọ. Pàápàá jùlọ àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ girama. Pre ICT training rẹ̀ o. Tètè máa bọ̀. Kó jàǹfààní nínú àwọn course bíi desktop publishing, computer engineering, kó o kọ́ bó ṣe ń tún kọ̀ǹpútà ṣe, web design and development, AutoCAD 2D and 3D, Python for web and software development, networking, graphics design. Ẹ sì kúkú mọ̀ pé iléeṣẹ́ Proxy Global Systems ń ta kọ̀ǹpútà, computer accessory àti fóònù lóríṣiríṣi tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Proxy Global System mọ̀ọ́mọ̀ gbé àǹfààní yìí wá ní o. Ẹ̀yin kọ́bà, ẹ̀yin student, àtẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀kọ́ gíga, ẹ tètè máa bọ̀ ní Proxy Global System. Kẹ́ ẹ wá kọ́ṣẹ́mọṣẹ́ ní head office wọn tó wà ní 97 Ìjẹ̀jà Road, lẹ́gbẹ̀ẹ́ Mao Petrol Station, Ìjẹ̀jà, Abẹ́òkúta. Bákan náà ní study center wọn wà ní Panṣẹ́kẹ́ ní 19 ẹgbẹ́ Ìdẹ́ra Pharmacy. Proxy Global System sórí 080209990. Ẹ sì tún lè pè wọ́n fún solar inverter, bẹ́ẹ̀ CCTV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Proxy Global System, àgbà tó ń sọ ní di akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìjìnlẹ̀.
Ó yá, pariwo sókè kó fò fáyọ̀. Ìwọ gan lèrè kan. Torí èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa fìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́ ṣèfàjẹ́ níparí oṣù karùn-ún ọdún yìí. Iléeṣẹ́ IAS tún débí ìṣe wọn. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì tó lórí ire fi ṣèfàjẹ́ lọ́jọ́ sílẹ̀ rí tẹ̀ ń wí. Olóríire mẹ́ta ló tún máa fìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́ ṣèfàjẹ́ níparí oṣù karùn-ún ọdún yìí. Ṣe é tún fẹ́ gbọ́? Ẹ̀dínwó lẹ̀ máa ra first class city. Ìkìrìkù dàn. Ìrìn ìṣẹ́jú 8 péré ní sí Òkè Àtà. Ilé ilẹ̀ máa ríra ní ₦100,000 dípò ₦250,000 táǹtà tẹ́lẹ̀. Highlander member city, Ajílété, Alábàtàrò lẹ́tún máa ríra lẹ́dínwó ₦200,000 péré dípò ₦500,000 táǹtà ilẹ̀ yìí tẹ́lẹ̀. Bí ẹ bá ti ń ra àwọn ilẹ̀ yìí lẹ́dínwó, ẹ tún máa rántí gba tíkẹ́ẹ̀tì ìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́. Ìparí oṣù karùn-ún ọdún yìí la máa yí koto. Tó ló mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ máa rìnrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́. Tètè wá jẹ nínú àǹfààní yìí pé 08092944848. May 15 ọdún yìí làǹfààní yẹn máa kásẹ̀ ńlẹ̀ o.
Ẹ máa yọ́nú sí mi.
Àkànkọ́ fún tandi, tandi kọ̀kọ̀ fọkọrọkọ afáàtà àfira tàǹdì, tàǹdì kọ̀kọ̀ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀rú kọ́ sí ló da wàhálẹ̀? Ìgbà ọ̀tun tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù. Àjẹ́ pé kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gbá káàdì ìdìbò rẹ, kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gòga ju ara lọ. Randa Extension, Hilltop, Mawukọ́ àti Kọbapẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́. Mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọbapẹ́, Alábàtà, Òṣèlẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ jẹ lórí ilẹ̀ oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbìn sí ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilégòdélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́ àṣeyọrí gan làgbà iṣẹ́ bẹ́ẹ̀ bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí lọ́dọ̀ tiwa. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù táwa.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà ń tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Lájẹ́ pé ló ní pápápá torí ìjọba àkókò ká tó kàn sẹ́dọ̀ ẹ̀yìn aráalé láti pẹ̀kẹ́lu ìròyìn kan tàbí èkejì tá a ti kà sétí ìgbọ́ yín. Ẹ kì í mú ìròyìn wá látinú ìwé ìròyìn The Punch léyìí tó kà wípé àjọ elétò ìdìbò àpapọ̀ wa INEC lọ́jọ́bọ̀ àná òun ni wọ́n sọ dímọ̀ pé àwọn yóò ṣe àmúlò ìlànà eléyìí tí wọn yóò máa fi àtẹ̀jáde síta lórí èsì ìdìbò, ìyẹn ní ìlànà ẹ̀rọ ayélujára àti ìlànà fífi àtẹ̀jáde síta fún èsì ìdìbò àpapọ̀ wa lọ́dún 2023. Àjọ INEC ni wọ́n sọ dímọ̀ pé ó ṣeé ṣe o kí wọ́n kó ohun èlò àjọ ọ̀hún kúrò nílé ìfowópamọ́ àpapọ̀ wa CBN lọ sí ibòmíì. Alága àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ń lọ sọlẹ̀ ìdí mímọ̀ níbi ìpàdé tó ṣe eléyìí tó wáyé ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ àná, láàkó tó ń dáhùn ìbéèrè eléyìí tó ní ṣe pẹ̀lú kíkéde èròǹgbà láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu sọ dímọ̀ pé ó ṣeé ṣe o kí àjọ INEC wọn kó ohun èlò tó gbẹlẹgẹ́ lọ síbòmíràn láti ilé ìfowópamọ́ àpapọ̀ wa. Alága àjọ INEC ń lọ sọ dímọ̀ pé ilé ìfowópamọ́ àpapọ̀ wa CBN òun náà ni ó jẹ́ pé ojúṣe wọn ni láti tọ́jú ohun èlò tí àjọ INEC bá fẹ́ lò fún ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa. Ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Kẹ́ ẹ má pẹ́ ìrọ́wọ́ wa lónìbà tètè tó torí ìjọba àkókò. Fẹ́mi Adésínà, eléyìí tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tòun ti ọ̀rọ̀ tó kára ìlú, ti sọ̀rọ̀ lórí àhesọ ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé Fẹ́mi Adésínà náà ti ní lérògbà láti díje dupò gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì tàbí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Nàìjíríà, Senate, Federal House of Representatives. Wọ́n ní àhesọ ọ̀rọ̀ yìí ló ti ń jà káàkiri orílẹ̀ Nàìjíríà síwájú kí Fẹ́mi Adésínà kó tó sọ̀rọ̀ lánàá pé ṣèbí sáà ètò ìṣàkóso ààrẹ Muhammadu Buhari eléyìí tí Fẹ́mi Adésínà tó ń gbẹnu sọ̀rọ̀ fún níṣẹ́ ni yóò tẹnubodò ní ọdún tó ń bọ̀. Fún ìdí èyí ńkọ́, Fẹ́mi Adésínà ló tún nífẹ̀ẹ́ sí láti wà lẹ́ka ètò ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sì ti ń sá kúbẹ́kúbẹ́ lọ́rẹ̀ẹ́ bá àwọn tó lẹ́nu lẹ́ka ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àti díje dupò kan tàbí òmíì lẹ́yìn tí sáà ètò ìdìbò ààrẹ Muhammadu Buhari tó bá tẹnubodò. Wọ́n ní ṣùgbọ́n lánàá, Fẹ́mi Adésínà fi àtẹ̀jáde alágbára kan léde níbi tó ti ṣàpèjúwe ọ̀hún gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó kù díẹ̀ káàtó. Adésínà ní èmi fúnra ra mi, níwọ̀nba ìgbà tí ìsá ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tó bá ti tẹnubodò ní ọdún tó ń bọ̀, kò sí mẹ́ni kò sí méjì, mi ń padà sílé mi ni. Àkọ́kọ́ náà, àwọn tó ń sọ pé èmi ti ń fikùn lukùn pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ò ní káàdì ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́. Èmi ò kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. I am not member of APC. I am running home after serving Muhammadu Buhari. English èèbó tí Fẹ́mi Adésínà sọ nìyẹn nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Lójú òpó ìwé ìròyìn Platform Times bákan náà, ẹnìkan eléyìí tó ń ṣe àfihàn rẹ̀ fún àwọn ará ìlú wípé òun ló lórí ikọ̀ elétò ààbò ààrẹ Muhammadu Buhari, ìyẹn CSO, fake CSO Buhari, Titus Joshua, lọ́jọ́bọ̀ àná òun náà ni wọ́n gbé lọ sílé ẹjọ́ o, ilé ẹjọ́ kan tó fìkàlẹ̀ sí ìlú Benin tí ń ṣolúlu ìpínlẹ̀ Èdó. Joshua ni wọ́n gbé lọ síwájú adájọ́ SM Shuaibu sílẹ̀jọ́ ìga ìjọba àpapọ̀. Afurasí ọ̀hún, ẹ̀sùn márùn-ún ni wọ́n fi kàn án eléyìí tó ní ṣe pẹ̀lú bó ṣe ń lu àwọn ará ìlú ní jìbìtì. Afurasí òun ló ti lu àwọn ènìyàn ní jìbìtì owó tán tó tó 200 mílíọ̀nù náírà, ₦200 million, lábẹ́ pé òun yóò bá wọn wáṣẹ nínú àjọ tó ń sí ìdàgbàsókè lẹ́kùn Niger Delta, ìyẹn NDDC. Olùfẹ̀sùnkàn ló sọdún mọ́ pé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun, nígbà tí agbẹjọ́rò olùfẹ̀sùnkàn, ìyẹn Ibrahim Muhammed, òun ló wá sọ fún ilé ẹjọ́ pé kí wọ́n mú ọjọ́ mìíràn eléyìí tí wọn yóò fi gbọ́ ẹjọ́ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀kan sójú òpó ìwé ìròyìn Platform Times kẹ́kà sọ̀wọ́ wájú.
Tó ẹ má pẹ́ ìrọ́wọ́ wa, 07044001067, 07044001067 tàbí 081741067, nọ́mbà méjèèjì eléyìí tẹ́ pèsè. Hello, ẹ káàárọ̀ ń bẹ̀. Ẹ̀yin rédíò yín lẹ̀ tàbí kẹ́ ẹ kú ń bẹ̀. Ẹ̀yin rédíò yín lẹ̀ tàbí kẹ́ ẹ kú ń bẹ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ó kọ yín àti ibi tí ẹ ti ń pè yìí.
Káàárọ̀.
Ojúmọ́.
Ojúmọ́.
Sáìdì ọmọ mú páyé láti lẹ́mẹ̀ ni o.
À ń gbọ́ yín.
Ìyẹn tí mo fẹ́ dá sí ń bẹ̀, tí mo fẹ́ dá sí ń bẹ̀, òun ni tọ̀wọ́sù lọ́jọ́ kọ́kọ́ wọlé bí ìjọba àpapọ̀ sí bá wọn sọ̀rọ̀ o. Ọmọ wa ní yàyàkuyà o.
Ẹ ṣe àdúpẹ́. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ máa yín rédíò yín lẹ̀, ẹ pa rédíò yín tàbí kẹ́ ẹ kú ń bẹ̀, ẹ pa rédíò yín tàbí kẹ́ ẹ kú ń bẹ̀. Etí ẹ gbèjì fa. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ó kọ yín àti ibi tí ẹ ti ń pè yé.
Orúkọ mi ni Dr. Pao láti ìlú Ọbàntòkò.
À ń gbọ́ yín sà.
Inú mi dùn láti bá yín pàdé ní àárọ̀, àdúrà yín ó gbà ó.
Àmín o.
Ẹ rí Nàìjíríà, tá a bá ronú dáadáa, àní jésọ̀fìn kọ́lọ́mọdé gbowó jésọ̀fìn.
Àmín.
Nípa ọ̀rọ̀ tí ó ní ti Jonathan.
Ẹ jẹ́ wo àtẹ̀jíṣẹ́ lójú òpó Facebook. Tiamiyu Ademat, wọ́n ní bí ààrẹ wa Buhari ṣe sọ lórí ìdásísílẹ̀ àwọn ASUU yìí, wọ́n sì mú iṣẹ́ ṣe lórí rẹ̀ pé tí ọ̀rọ̀ bá kàn láti gbé ìgbésẹ̀ tó mú yan lórí. Òní Tiamiyu Ademat sọ lójú òpó Facebook. Bàbá àgbà Ṣéwù, wọ́n ní ẹ bá wa wọ ojútùú sí ọ̀rọ̀ àwọn ASUU àti iná bá àpapọ̀ kí àwọn ògo wa lè wá.
Ẹ jẹ́ kí n lọ sí ojú ewé karùn-ún ìwé ìròyìn Nàìjíríà Tribune fún tòní, kẹ́ ẹ má pẹ́ ẹ̀rọ́wọ́ wa. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó gbomi lójú àwọn abiyamọ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Sokoto lánàá, níbi tí àgbáríjọpọ̀ àwọn mùsùlùmí kan tí wọ́n ti mú ọmọ la ilaha illallah, ọmọ akẹ́kọ̀ọ́ ọmọdébìnrin. Wọ́n ní wọ́n dáná sun ọmọdébìnrin yìí látàrí wípé wọ́n fẹ̀sùn kàn wọ́n ní ó sọ ọ̀rọ̀ kòbákùngbé sí ànábì Muhammad. Wọ́n ní ṣe ni àwọn ẹ̀yà Haúsá yìí nípínlẹ̀ Sokoto, òun ni wọ́n bá mú ọmọ yìí, wọ́n ní wọ́n nà án títí tí ẹ̀mí tó fi bọ́ lára ẹ̀. Wọ́n ní kílẹ̀ mí bọ́ lára ọmọ yìí sí, òun ni wọ́n bá tún dáná sun. Ojú ewé karùn-ún ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fótó nílò iléeṣẹ́ ọlọ́pàá, ọwọ́ wọn ti ti àwọn èèyàn méjì látàrí ìwà tó burúkú jù eléyìí tí wọ́n ní wọ́n wù lánàá òde yìí. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ńlẹ̀ Nàìjíríà, Christian Association of Nigeria, CAN, lẹ́yìn ọ̀sọ́kà, wọ́n ṣe ìpàdé alágbára pẹ̀lú àwọn àgbààgbà eléyìí tó jẹ́ ti aṣíwájú àwọn mùsùlùmí nípínlẹ̀ Sokoto. Wọ́n ní pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lánàá nípínlẹ̀ Sokoto yìí, Sultan ti ìlú Sokoto, Kúkà, tòun ti àwọn èèyàn kànrìnkànrìn, wọ́n ti kòrò ojú sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé ìgbésẹ̀, irúfẹ́ ìgbésẹ̀ yóò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ láwùjọ ọ̀làjú. Ojú ewé karùn-ún ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní, òun ló wà. Hello.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀
Ó kọ yín àti ibi tí ẹ ti ń pè yìí.
Orúkọ tèmi ní South Africa láti sọ yìí àṣepàjẹjà. Ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ tí àwọn tí wọ́n pa ọmọ kékeré yìí, ẹ jọ̀ọ́, kíjọba kan bá wa bójú wò ó jọ torí Ọlọ́run, irú ẹ̀ kò yẹ kó máa ṣẹlẹ̀. A lè gbèjà Ọlọ́run, Ọlọ́run ọba tí mẹ́rin tó ń sìn o. Ọlọ́run á gbàdúrà yín, ojú ní tiyín o.
Odùwọlé Dáre Ṣẹ̀sán, wọn ní ẹ káàárọ̀, ẹ kú ètò Mr Lẹ́kan Lókòsò àti Mr Quality. Wọ́n ní ojúṣe Godwin Emefiele gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ lẹ́wà ni kó wá ojútùú tí bí owó náírà yóò ṣe gbé fúkẹ́sì lẹ́gbẹ̀ẹ́ àwọn owó kan tó kù lágbàáyé, dípò kó máa díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́dún Wọlé Dáre Ṣẹ̀sán lójú òpó Facebook.
Àjẹpẹ́ níbi tá a bá ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀dẹ́ yìí, ó yá, ẹ̀jẹ̀ á máa tàtà pínṣẹ̀. Ẹ má bínú o, àní lè mú un jù báyìí lọ. Ẹ tó pàdé wa lọ́la, aago 7 sí 8 ó kù belenja ní ojoojúmọ́ ní tì fún tẹ̀dọ̀ ìròyìn máa ń wá. Ìpàdé mi àti yín ó dorí ètò lálálẹ́ Friday, aago 9 sí 11 ní súgbẹ̀ngbẹ̀. Ẹ̀yin ọmọ kíláàsì ti dáhùn, èèbó wo la tún fẹ́ wá nínú kíláàsì lónìí o? Ẹ̀jẹ̀ á pàdé láago 9 títí aago 9 tèmi àti yín ó pàdé lórí ètò kan, ètò kan tẹ́ ẹ máa ń nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ lálálẹ́ Friday pẹ̀lú Mr Quality, Ayọ̀mídé Adétúnjì. Mr Quality lòun lórúkọ tèmi, International Radio Khalifa. Thank you, thank you, thank you.
Tí ìgbà míì tá a máa láǹfààní láti pàdé ní ìkànnì ọmọlúwàbí tí ní tòótọ́, Lẹ́ẹ̀kan Adébígbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ìbẹ̀dìmọ̀ kó dìgbà.